Wọn dà.
Orúkọ mi ni Ọládélé Bọ́láńlé Àmì ìdánimọ̀ mi ní YOR 2019 007. Mo wá sunkún ìyàwó. Orí ìyá rẹ̀ àbùkù ẹ̀ lọ́mọ
Tẹ̀bà sí yàrá o, ọmọ ni ó bá ẹ jẹ́. Ó bá.
Orí ìyá rẹ̀.
Ẹ̀kọ́.
Ṣòwò pẹ́ máa tiẹ̀ lẹ́ o. Ọ̀rọ̀jọ́gbà wọnú igbó. Ìjọ̀kùn wọ̀rọ̀wọ̀rọ̀ awọ ọ̀dàn. Máa wọ́ máa wọ́ àwọ̀ èjìká. Àdìfá fún ènìyàn lọ. Tó ní òun ó jágbọ̀n obì. Tó tó jágbọ̀n obì tán. Ifá ní ire gbogbo á máa wọlé tọ̀ ni. Ifá ní ire gbogbo á máa wọlé tọ̀ ni o, Ọ̀rúnmìlà. Ifá ní ire gbogbo á máa wọlé tọ̀ ni. Kọ orin ìbílẹ̀ ìyẹn ìlú rẹ̀ mọ̀. Mọ̀dákẹ́kẹ́ àkọ́ráyè, ìlú ìpìlẹ̀ wa, tìfẹ́ tìṣọ̀kan la fi bára wa lò. Àmúṣe ajé akíkanjú la jẹ́. Bàbá àlẹ́ ó ṣe lásán.